Bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me.
Kí gbogbo èèyàn olólùfẹ́ All Nation TV, báwo làpá ọ̀dọ̀ yín o, ṣe wà pa ẹ o? Lórí ọ̀rọ̀ Portable Ọmọọlálọ́mí, òun náà ni mo ní ká sáré túnjọ sọ. Ẹ ǹjẹ́ Portable tiẹ̀ lè yí padà bí? Ṣé bọ̀bọ́ yìí tiẹ̀ lè change? Ok, ẹ tún gbọ́ nǹkan tó ṣe ká tó tẹ̀síwájú.
Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, máa bá yín náwó ẹ̀. Bá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Ẹ ṣáà ti bó ṣe ń lọ. Another day, another blessing, another day, no more problem. Ẹ ṣáà mọ̀, nínú ogun lògo wà. Wọ́n ní more problem, more money. Ó yá, àtúwá ṣèǹjì ẹ̀, another problem. Ó yá, God, solve my problem. Another day, another blessing. God, help me solve my problem. Call God, forget Adam and Eva, they dey fuck up. Call God first. Ọlọ́run bá ti dá ẹ lóhùn, call God. Wá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, máa bá yín náwó ẹ̀. Ẹ ṣe gbọ́ ìkàlọ́ ṣe fún mi náà. To those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́, or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, máa bá yín náwó ẹ̀. Ẹ ṣe gbọ́ ìkàlọ́ ṣe fún mi náà, máa ṣe fún anybody. Don't talk good about me now. Talk good about me, say good about me. Portable Ọmọlálọ́mí Badmus Abibu Òkìkíọlá, tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ gidi pa mi. If you talk bad about me, I swear to God who made me, my competition gba nd. Kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ. Ògo ni mí, I swear to God. Federal government liability, ọmọ ìjọba ni mí. I swear to God who made me. Mo gbé yín débẹ̀ ni. Àgbà jẹ́jẹ́ àdègò jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ kó lọ o. Ìyá wèrè wà lẹ́kọ̀ọ́, bàbá wèrè wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣáà ṣáà gbé kó lọ tí wàá gbé mi. I swear to God who made me, if you talk bad about me, kò sí dáríjì, ẹ máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ yín.
Ìyá ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ ti wo fọ́nrán yẹn. Ẹ̀hẹ́, ó dàbí wípé wọ́n ti talk senses into Orílọ́mí, àbí kí náà ti ń porúkọ ẹ̀, into Portable score rather. Wọ́n ti sọ̀rọ̀ sí lágbárí torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àtúntì mọ̀rú nǹkan tó máa gbé wọ̀. N tèmi kàn rí ni wípé bó ṣe wà yẹn, ẹ rí i pé gbà kan náà wọ́n ti arrest ẹ̀. Is it not Ogun State chapter police station police ló wá gbé ńgbà yẹn? He has been arrested once. Wọ́n ti arrest ẹ̀ náà ńgbà yẹn, tó jẹ́ pé kí ló jáde sí tó ṣe fídíò ló tún bẹ̀rẹ̀ gbogbo ìwà rádaràda tó máa ń wò yẹn. Nísìn wọ́n tún ti release ẹ̀. Ẹ̀yin náà wo fídíò tó tún ṣe. Ok, ẹ lóòótọ́, a dúpẹ́ lọ́wọ́ Dr. King Dr. Saheed Òṣùpá fún àfọmọnìyàn ṣe àti àwọn tí ó dá sọ̀rọ̀ yìí, torí tí bá ṣe ti àwọn tó dá sí, ó ṣeé ṣe kí Portable ó sì wà níbi tó wà. Even tó bá máa fi kalẹ̀, ó lè lo bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ kan tó fi lẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dá sí i. Bọ́n ṣe wá dá sí yẹn, àwọn kan tiẹ̀ ń béèrè pé, but ṣó wá yẹ kí Saheed Òṣùpá ṣe báyẹn? Normal, Ọlọ́run gbó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ti rò pé pẹ̀lú ìranù tó ṣe ń gbà yẹn pé bí a bàbá náà máa gorí afẹ́fẹ́, wọ́n máa ta òun sí i, wọ́n máa bá a sọ̀rọ̀. Ẹ mọ̀, as in terms of anything, ṣé owó la fẹ́ sọ ni, ipò ni, àbí ọjọ́ orí? Bàbá yìí ṣe wọ́n ṣe ṣàwáwù Portable rárá. So èmi rò pé legal action tí wọ́n gbé yẹn, òun ló wọ́n ṣe gbé yẹn ló ti make sense jù. With this now, everybody mọ̀ pé yes, Portable ló wà at fault. Àti ṣé lọ́yẹ̀ la máa pè ní tí yẹn náà ń purọ́ pé Àwọn lọ bá bàbá, àwọn lọ bẹ̀bẹ̀, tí bàbá dẹ̀ ń jẹ́ kó yé wọn pé àwọn ò rí ẹnì kankan, torí Portable ló stupid. Ká ní bó ṣe gbé orin ẹ̀ wálẹ̀ yẹn, kò sí nǹkan tó bad kó reach out sí bàbá tàbí manager bàbá. Mo mọ̀ pé bàbá ò lè gbọ́ orúkọ ẹ̀ pé Portable ló wà online. Ọlọ́run ti fún ní irú fíìmù yẹn náà. Bàbá ò lè gbọ́ orúkọ ẹ̀ láyé kán láwọn ò rí èèyàn, tàbí wọn ò lè rí Portable kan láwọn ò rí èèyàn. Òun ló kára ẹ̀kún ewúrẹ́, ló kára ẹ̀kún ẹranko. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé pẹ̀lú ìwọ̀nba tí ojú ẹ̀ ti rí yìí, ẹ ò òun náà pèrè wá sí right senses, tọ́lọ́run bá jẹ́ tí nǹkan tó máa ń mú bá tún dà lórí rú. Báwo la pọ̀ ọ̀dọ̀ yín lọ́hùn? Kí lẹ́yìn tí ẹ̀ ní fún Portable gan? Ǹjẹ́ nǹkan tí Portable ṣe ní yàjóyàjó ìṣó tún yẹ kó ṣe? Àbó tí ẹ̀ yẹ kí bàbá gan filẹ̀ fóṣù kan? Àwọn kan tiẹ̀ ní pé nǹkan tí Dr. Saheed Òṣùpá ṣe ò dáa. Ẹ gbọ́, lọ́dọ̀ tí ń ṣe dára àbí ò dára? Thanks for watching Holy Nation TV. You are blessed.